Ìtúsílẹ̀ ni wọ́n mú ọmọ yìí lọ fún lọ́dọ̀ pásítọ̀ ló bá fipá bá a láṣepọ̀. Iwájú onídàájọ́ A.O. Láyínká ti ilé-ẹjọ́ májísíréètì kan tó wà nílùú Ọgbà nípìnlẹ̀ Èkó ni wọ́n wọ́ Pásítọ̀ Eno Emmanuel, ẹni 30 ọdún lọ, tó ní ṣọ́ọ̀ṣì Fire Power Church tó wà nílùú Èbúté Mẹ́ta nípìnlẹ̀ Èkó. Ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kàn án ni pé ìtúsílẹ̀ ló fi tan ọmọ ọdún 17 kan tó jọ́mọ ìjọ rẹ̀ tó fi fipá bá a sùn lọ́nà tí kò bófin mu rárá. Aláròye gbọ́ pé ṣe ni pásítọ̀ ọ̀hún lòún ríran sí òbí ọmọ ọ̀hún, ló bá ní kí wọ́n lọ́ọ́ mú ọmọ yìí wá sínú ṣọ́ọ̀ṣì òun kóun ṣe ìtúsílẹ̀ fún un kó má bàa ní ìṣòro àìrí ọmọ bí, ìyẹn bó bá dàgbà dáadáa tán tó lọ sílé ọkọ. Ọjọ́ 2 gbáko ló ní iṣẹ́ ìtúsílẹ̀ ọ̀hún máa gba òun pẹ̀lú ọmọ náà nínú ṣọ́ọ̀ṣì rẹ̀. Bẹ́ẹ̀ ló rọ àwọn òbí ọmọ ọ̀hún pé kí wọ́n má ṣe kọ etí ikún sóhun tí ẹ̀mí mímọ́ gbẹnu òun sọ fún wọn. Lójú ẹsẹ̀ làwọn òbí ọmọ ọ̀hún ti gba pásítọ̀ náà gbọ́ nítorí ìjọ rẹ̀ ni wọ́n ń lọ tí wọn kò sì gbúrò ìròyìn aburú rí nípa rẹ̀ tẹ́lẹ̀. Nígbà tó di ọjọ́ 13 oṣù kẹsàn-án ọdún yìí ni ọmọ yìí dé sí ṣọ́ọ̀ṣì náà láti bẹ̀rẹ̀ iṣẹ́ ìtúsílẹ̀ ọ̀hún lọ́dọ̀ pásítọ̀, ṣùgbọ́n ojú ọmọ náà rí màbo lọ́wọ́ Pásítọ̀ Emmanuel tó fẹ́ ṣiṣẹ́ ìtúsílẹ̀ fún un. Ṣe ni pásítọ̀ bẹ̀rẹ̀ sí fi òróró ìtúsílẹ̀, ìyẹn anointing oil, pa ọmọ náà ní gbogbo ara lọ́jọ́ àkọ́kọ́ tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìtúsílẹ̀. Ó fi òróró ọ̀hún pa á lára débi pé ọmọ náà bẹ̀rẹ̀ sí í fura sóhun tó fẹ́ ṣẹlẹ̀, ṣùgbọ́n nítorí pé àwọn òbí rẹ̀ ló kàn án nípa fún un pé ó gbọ́dọ̀ lọ ṣe ìtúsílẹ̀ lọ́dọ̀ pásítọ̀ náà ló ṣe ní sùúrù fọkùnrin yìí. Nígbà tó tún yá ni pásítọ̀ bu òróró ọwọ́ rẹ̀ sójú ara ọmọ náà tó sì wọ́ dáadáa dé ìsàlẹ̀. Nígbà tí ara pásítọ̀ kò gbà á mọ́ ló bá fipá fún ọmọ ọ̀hún ní nǹkan mu. Lójú ẹsẹ̀ ni ọmọ náà kò sì mọ ohun tó ṣẹlẹ̀ sí i mọ́. Àkókò yìí ni pásítọ̀ yìí fipá bá ọmọ ọ̀hún láṣepọ̀ mọ́nú ṣọ́ọ̀ṣì rẹ̀ níbẹ̀. Nígbà tọmọ náà jí padà sáyé tó mọ ohun tó ṣẹlẹ̀ sí i, ó béèrè lọ́wọ́ pásítọ̀ irú ìwà pálapàla tó hù pẹ̀lú rẹ̀, ṣùgbọ́n ohun tí pásítọ̀ sọ ni pé ẹ̀mí mímọ́ ló ṣiṣẹ́ àrà lára rẹ̀ àti pé ìtúsílẹ̀ tó wá ṣe ṣì ń lọ lọ́wọ́. Nígbà tó tún di ọjọ́ kejì, pásítọ̀ tún bọ́mọ náà sùn pẹ̀lú ipá. Nígbà tọ́mọ délé lọ́dọ̀ àwọn òbí rẹ̀ ló sọ gbogbo ohun tójú rẹ̀ rí fún wọn, tí àwọn yẹn sì lọ́ọ́ fẹjọ́ Pásítọ̀ Emmanuel sùn àwọn ọlọ́pàá. Ọ̀dọ̀ àwọn ọlọ́pàá tó wà ló ti jẹ́wọ́ pé lóòótọ́ lòun fipá bọ́mọ náà sùn lákòókò tó wá ṣiṣẹ́ ìtúsílẹ̀ lọ́dọ̀ òun. Èyí ló mú káwọn ọlọ́pàá fojú rẹ̀ balẹ̀-ẹjọ́ láti wáá sọ ohun tó rí lọ́bẹ̀ tó fi wàrú ọwọ́. Ọlọ́pàá olùpẹ̀jọ́ Inspẹkítọ́ Lucky Ihie ti fojú olùjẹ́jọ́ balẹ̀-ẹjọ́ fẹ̀sùn mẹ́ta kan. Ẹ̀sùn àkọ́kọ́ ni pé ó fi orúkọ Ọlọ́run hùwà láabi sọ́mọdé. Ẹ̀sùn kejì ni pé ó fipá bá ọmọ ọdún 17 sùn. Ìkẹta sì ni pé ó hùwà ọ̀daràn. Gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn án pátá ló sọ pé òfin ìlú Èkó fajúro sí. Adájọ́ ti ní kí wọ́n lọ ju Pásítọ̀ Emmanuel sọ́gbà ẹ̀wọ̀n Kirikiri títí dìgbà tí ìgbẹ́jọ́ tó kàn yóò fi wáyé. Ó wáá sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 16 oṣù kọkànlá ọdún yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.